Ló fún ọ ni.
Bẹ́ẹ̀ni.
Fún wọn ní ₦10,000.
Ṣé bí ọmọ tá à ń sọ yìí, afọ́jú wà ní ọmọ yìí mà ti fọ́ lójú, kò wà lè ríran mọ́.
Ó fọ́jú, èmi náà fọ́jú, ànírà lè bu ara wa.
Lémi tí mo ti rò wípé mi ò lè rí ọkùnrin kankan tó máa nífẹ̀ẹ́ mi mọ́ torí ipò tí mo wà yìí.
I said I don't want this lady. Why you pushing everybody to me? Why?
Ṣé o kọ́ yẹ̀rẹ̀ ti bàjẹ́ pé ń wù ẹ́? Wá ṣé tó lórí burúkú ìlẹ̀mí ṣe ń pe aago ẹ̀ tí wọ́n gbé kọ́ tèmi? Wo máa fi wọ́n ẹlẹ́ni mo ẹ̀ jẹ́.
Ẹni tó o máa fẹ́ nìyẹn, torí pé mi ò lè rí nǹkan tí ò dá kí sọ pé kò tẹ́lẹ̀ sí.
To hell with you, Delilah.
Just give me a chance to show you what love truly means.
You made me weak and left Burning out, Delilah. You took my strength.
Tí kò bá dẹ̀yìn lẹ́yìn Fọlárin ọmọ mi, fúnra ara mi báyìí ni mo máa ní kí mọ́tò bá mi kàn lẹ́sẹ̀.
Ó fẹ́ kí n kú kó lè ní freedom. Ojú ta mi fọ́, àmọ́ ojú inú mi ó bright, ó ríran lójú tiẹ̀ tí wọ́n lọ ṣe.